Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you, like I normally say. And thank you so much, guys, for any of your hard work, support or donation. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Thank you for your love. Oh, if you are new, welcome. I hope you stay. Ẹ gbé ṣàkẹ́ jókòó. And then for the return fans, thank you for stopping by once again. Let's move on. Ká tó bọ́ sínú òtè gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Don't forget Agbo Ibile Solutions for all your herbal remedies for infections and diseases is gonorrhea, vaginal discharge, bóyá abẹ́ ẹ̀ ń rùn ni, or you are trying to conceive is not coming through, or you have fibroid, àbí wọ́n ta yín lọ́fà ni, Agbo Ìbílẹ̀ Solutions ló lè ṣe o. +2347063559591. Honestly, I even got another testimony today tí woman yẹn sọ wípé àwọn máa ṣe test, àwọn máa ti lóyún kẹ̀. Wọ́n dìídì pè mí ni pé Arẹwà, Agbo Ìbílẹ̀ Solutions tó polówó, àwọn máa ṣe test, àwọn ò máa believe, àwọn máa lóyún. Mo ní ẹ̀ẹ́, wọ́n ní àwọn gan. In fact, she was like, I'm the first person she's calling to tell. That's a good testimony. Before you lose hope, try Agbo Ìbílẹ̀ Solutions. Pé wọ́n sọ bó ṣe ń ṣe ẹ́, open up so that wọ́n bá lè mọ ewé àti egbò tó ń fẹ́ ṣe kíni tó ń fẹ́ já fún ẹ. Let's move on. They deliver worldwide. Ẹ já tẹ̀síwájú. There are some clarifications I want to try to make concerning the ongoing issue of what's it called, Mercy Aigbe and her new husband, ìyẹn Adekaz Kazeem Adeoti. Now, for all those of you that are talking about the ex-husband Lanre Gentry, that he brought out an old picture where he and Mercy Aigbe was in that picture with this Kazeem and his wife Funsho was equally like two couples in that picture. That is wrong. It is totally wrong. Lanre Gentry is not the one, and for your information, ẹni tí mo mọ̀ dáadáa ni, but ẹ jẹ́ ká tibẹ̀. Kódà mo ti ṣe birthday ní hòtẹ́ẹ̀lì wọn rí, èyí tó wà ní Ọ̀rẹ́gùn. Tó ẹni tí mo mọ̀ dáadáa ni wọ́n. He is not the one that posted that picture. He is not Lanre, ìyẹn Gentry, Mr. Gentry, Mr. Lanre Gentry, the ex-husband of Mercy Aigbe, wasn't the one that posted that trendy picture, old picture of him with Mercy Aigbe and this new husband with his wife. He's not the one that posted that picture. That picture has been flying on the internet for more than 6 hours before he posted it and wrote what he wrote. He's not the one, he's not the initiator of that picture. So don't get it twisted. Ìyẹn lọ bẹ́ẹ̀. Before I jump into the main talk tí mo fẹ́ sọ. Another clarification. Let us behave like parents, because a lot of people have been posting the picture of Mercy Aigbe's son, ìyẹn Olajuwon, up and down, the pictures. Let us stop sharing that picture or posting that pictures all over the place, asking for DNA, telling the father to do DNA. I mean, Abba, Mr. Gentry will do that if he wants to. We don't need to drag an innocent boy into this mess of our mother, of his mother. And even Mr. Gentry has come out to say that Olajuwon is his son 100%. You understand? Maybe he's living in denial. He does not want to have hypertension by even doing the DNA, or maybe not, but don't let us drag that innocent boy into what is going on. So let's Drop that one one side. Let's talk about the Mr. Kazeem and his wife, Mrs. Funsho. The wife also posted a picture today in writing a cryptic message in that picture. Let me see what she wrote. She posted a picture that is the Adekaz wife, Funsho, Mrs. Funsho. She posted a picture of herself and her children in that picture. She wrote, "Losing someone who doesn't respect or appreciate you is actually a gain, not a loss. Thank you all." She posted that picture. Now, there's another picture of Mercy Aigbe that even came out, that she was with an old picture of Mercy Aigbe and this Mrs. Funsho, the wife of Adekaz. For all those of you that said, oh, it's a lie, they don't know each other, kiniko, kiniko. Maybe you've not seen the picture. This is the picture. Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22 and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their instrumental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in, and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni, àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles òun ló lè ṣe é.
Ilẹ̀ ti rí yẹn. Mr. Funsho, I mean Mrs. Funsho àti Adekaz was just one of those struggling families in America when they were still abroad. And then they got married. I think they've been married for like 20 years. 20 good years. And they have 4 children for each other. Yes, they came to Nigeria. They were struggling over there and stuff like that. Eventually, both of them moved to Nigeria. We even heard that it was actually, I mean, they were working abroad, one of those struggling families and stuff like that, doing jama jama, hustling and stuff in abroad then. Both of them moved back to Nigeria, as a normal couple. Want to be ọmọ mẹ́rin. We even heard that it was this Funsho ló ṣe ìwé that did paper for Kazeem. That is, his wife was the one that did paper for him go safe.
So both of them moved back to Nigeria. The wife opened a sewing shop, a fashion sewing shop in Lagos. The wife moved back to US again, I think about 6 years ago. And then Kazeem normally comes and goes. He stayed. He stayed. Although it was an agreement between both husbands. When they moved back to Nigeria, the wife opened a sewing shop, and the husband too got into some businesses. Even when nígbà tí ọkọ ní problem in America, it was this woman that stood with him. A marriage of 20 years, she has suffered and the rest of it with this man. Nígbà tó move sí Nigeria, tíyàwó ṣí shop tó ti ń ránṣọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ọkọ náà ṣe àwọn business pẹ́pẹ́pẹ́ kan. Then he went into production. He went into movie production and stuff like that. Yes, they both of them established themselves. So when the business was going smoothly, the both of them, the husband and the wife, agreed that the wife should, it was an agreement between both of them for Funsho to move back to US because of the children's education. So they moved back to, she moved back to US because of the children's education. It was an agreement between husband and wife. But while they were still here, the man was into production. He opened a production company and all the rest of it. That is where all these actresses and movie stars comes into the equation with the married couple, Mr. and Mrs. Kazeem. For all those of you that said, oh, they might not have met each other before, it's a lie. Because okay, wait, let us agree that the previous picture that came out, maybe it didn't prove that Mercy would have been cheating with this man while she was still in her husband's house. Let's accept that. Or maybe they don't even know each other. Wọ́n kàn pàdé party, wọ́n ya picture yẹn ni. Ẹ jẹ́ ká gbàgbé. Meanwhile, that picture was when Funsho, I mean, was when Kazeem, ìyẹn Adekaz, celebrated his 40th birthday. Was that picture, that old picture that first came out, was when he celebrated his 40th birthday. Even 6 months ago, Kazeem still celebrated his wife Funsho's birthday for her, that they did photo shoot just 6 months ago. Lẹ́ẹ̀lẹ́ bẹ́ẹ̀ yẹn ni o. Just 6 months ago. For you, all those of you that said, oh, maybe the Funsho is not a good wife, that is why he went to marry Mercy, or maybe they are not together, or maybe 6 months ago, òun àti ẹ̀ sì jọ ṣe tó tí ìyàwó ṣe birthday, tó ń ya fọ́tò, tó ń ṣe gbogbo ẹ̀. During the course, all these movie stars, they normally go to people's houses to use their house to make movies and the rest of it. Mercy looked up to this woman. She got close to the family, to the husband and wife, to the family. Always look up to the woman in the movie industry. This woman took Mercy like a sister. So both husband and wife know Mercy from way, way back. Mercy mọ ìyàwó ẹ̀ dáadáa. Torí ìyàwó yẹn mú Mercy mọ́ra gẹ́gẹ́ bí sister. Ah, ìkan nínú àwọn ọmọọṣẹ́ tí ọkọ mi ń bá ṣiṣẹ́. Torí Mercy máa ń lọ lé wọn dáadáa, máa ń frequent lé wọn dáadáa. The woman took Mercy like a sister. So both the husband and wife, they know Mercy very, very well. Fún ẹ̀yin tẹ́ ẹ sọ wípé bí Mercy ò mọ̀ ìyàwó yẹn rí pé irọ́ ni, wọ́n mọra wọn dáadáa torí ó máa ń lọ lé wọn. Ìyẹn ò dẹ̀ mọ̀ wípé àṣé òun àti ọkọ òun wọ́n jọ ń fẹ́ra wọn. Àṣẹ ẹni tó tẹ̀ máa gbọ́kọ lọ́wọ́ mi later lélẹ̀. Ṣe mọ̀ kó woman yẹn kò ní mọ̀. So the wife, for those of you that said, oh, the wife refused to move back to Nigeria, so the man needs a wife in Nigeria. No. Both of them moved to Nigeria. They established themselves. The man told the woman to go back to US with the children because of the children's education. Pé òun máa máa wá, òun máa máa lọ. Kò ń ṣe pé woman yẹn ni ó fọkọ sílẹ̀ pé òun ò lè dúró rárá.
Òun máa máa wá, òun máa máa lọ. Yes, the man is a Muslim. He's entitled to marry plenty wives. Do not forget, for those, there are some people that are comparing, that are comparing this issue with Emanuela and Wasiu Ayinde. Never compare Emanuela to Wasiu, to Mercy. Emanuela never flaunted Kwam One. She never flaunted Wasiu Ayinde. Even till now. The man is supposed to be the one to flaunt you. For 2 days, Mercy has been posting and celebrating with this man, with his pictures flooded all over her timeline. None of the pictures that she took with this man is on this man's page. Kò kí n ṣe wípé kó má marry pé ah okay, ká tiẹ̀ wá sọ pé Kazeem fẹ́. You are the one announcing. They say they've done a secret wedding in December. Wọ́n sọ bẹ́ẹ̀. Don't forget that Mercy is not so maybe a single girl tí ò tí bímọ rí àbí tí ò tí marry rí. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀. And for those of people that say, shebi is where her happiness is, another person's husband that she knows the wife is her own happiness. It's her own happiness. When this issue of Gentry happened, then everybody, when our gender brings out tó ti gbé, pity party. Ah, it beats me oh, that she shared a picture where her body was swollen. You like then I wasn't part of the people that came out and started trashing Lanre Gentry. Maybe because me, I know the true picture of what happened. Èmi ò bá wọn dá sí nígbà yẹn torí mo mọ nǹkan tó ṣẹlẹ̀ pé irọ́ ni. Nígbà tí mo rí gbogbo fọ́tò mi tó ti ṣe kinní kan síra yẹn tó as you know, allegedly claiming that òun ló ná òun bẹ́ẹ̀. Mo rò pé ṣẹ́yìn èèyàn gbàgbé pé actress lọmọbìnrin. So ẹ gbogbo effect tó wà lára ẹ̀ yẹn, ẹ ń wo fíìmù pé wọ́n ń ṣe àwọn effect oríṣiríṣi ni. Ẹ gbàgbé pé actress ni, pé ó act ni. But nobody allowed Gentry to even explain himself. Nobody. You all bashed him point blank. Nobody allowed him to have a say. A jẹ́ kó sọ̀rọ̀ nítorí pé ìyàwó ní pé ó na òun. Ẹ gbàgbé pé ìyàwó tó ní na òun yìí pé òṣèré ni, actress ni. Ẹ gbàgbé pé gbogbo àwọn effect yìí ó yapa tó máa ń ṣe nínú industry wọn. But kò sí anybody tó fẹ́ gbọ́. But when the going was going, when Mr. Gentry, do not forget that Mercy Aigbe has this antecedent of always snatching people's husband, always going for unavailable men. Even the first man tó bí ọmọ obìnrin yẹn fún, kí lórúkọ ọmọ obìnrin yẹn, mo ti gbàgbé, màá rántí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, was also a married man tó hijack tó bí ọmọ yẹn. Till tomorrow, Mercy ò jẹ́ kí bàbá ọmọ yẹn kó rí ọmọ yẹn sójú. Nígbà tó sówó lọ́wọ́ yẹn náà mọ̀, ó fi yẹn sílẹ̀ before she married Lanre Gentry. Lanre Gentry was also a married man that Mercy collected from his wife. I said it yesterday that in that industry, many of those industry people wanted, they are always sleeping with each other's boyfriends and men up and down. Wọ́n máa ń recycle ni. Ó guide Lanre pé rárá sẹ̀ ní ọkọ tó jágbà lọ́wọ́ ìyàwó ẹ̀, ó like ó já Lanre náà gbà ni. So she has that antecedent of always collecting people's husband, even though the husbands are not baby, ọpọlọ wọn ò pé. So pardon me if I, and then gbogbo wa kọ́ la ní integrity. She can Lanre to move on, fine, but she can move on too. But
Wàá ṣe pẹ̀lú ò ní ṣe ní ṣe ìdọ̀tí nírin ẹ̀sìn ní. I'm looking at them like you can't shame a shameless person. Not this person that you know his wife. No, not this person. Not this particular person tó mọ ìyàwó ilé ẹ̀, tí ìyàwó ilé ẹ̀ mú ẹ gẹ́gẹ́ bí sister. Remember that her first husband, the husband does not have access to that child. When she married Lanre too and left Lanre, Lanre does not have access to his own son, to Olajuwon. Ó ti marry lẹ́ẹ̀mejì, ó ti bímọ ní bàbá fún ọkùnrin méjì. Most of you people that are judging this matter, I see that you are all using emotion to judge it. Do not forget that there is a child between Lanre and Mercy. Do not forget that. We are judging based on emotion. We are not even look, our motherly instinct is not kicking in to look at this matter from that perspective. When something like this happens, let's calm down and look out for the children first. Michelle, her firstborn, does not have access to her father. The second one does not have access to his father. Your children should be the most important in anything you want to go into. Some women will, children will be involved, might not have the option of remarrying again. Àmọ́ obìnrin tó ní fẹ́ remarry mọ́. If you want to remarry, you need to calm down, take your time. Make sure your children has gotten to a stage. Imagine she's the one, if Kazeem as a Muslim man can marry 4, 5, 5 wives, he should be the one posting and flaunting Mercy Aigbe, not Mercy Aigbe doing the flaunting. If Kazeem is sure of what he's doing and is proud of what he's doing, he should be the one. Pé òun ni Muslim, Mercy òun ṣe Muslim. Òun ló yẹ kó showcase Mercy, not Mercy. Why? Because Mercy shouldn't be the one in position to showcase the whole thing. Because this man is not a single man. He's a married man that have children. You are also a single mother with 2 children. The man is a Muslim. He can marry how many wives, whatever he wants to marry. You, the woman, you are not the ones that's supposed to be announcing or be showcasing it to the public. Why? Because ẹni tó ń showcase, tó ń pín kiri yìí, ó níyàwó tó ti bí ọmọ. Ọkọ tó fẹ́ fẹ́ ẹ lé, òun ló yẹ kó showcase ẹ, kò kí ń ṣe ìwọ. Torí ìwọ gan fúnra rẹ̀ gan, o kò ń ṣe pé bí o single, ìwọ náà ti bí ọmọ, o ní àwọn ọmọ. Tí èèyàn wá máa, you will always look out for the psychological effect whatever you want to do will have on your children, because the internet never forgets before you jump into it. And then you will also consider this man that you want to marry. Oh, if you don't even consider his wife, but you should consider his children too. You should consider his children. On flaunt bàbá wọn lórí social media tí ìyá wọn dẹ̀ wà ń bẹ̀. Ìwọ kọ́ ló yẹ kó ṣe. In fact, it should be ó yẹ ká kọ̀ rí ring lọ́wọ́ ẹ̀ ni. A ó ti remarry, finish. You don't need the vindication, I mean the validity from the public. You are not in position to do that. You don't have that privilege to do that. So it is not a big deal that she's getting remarried. And for those of you that don't see anything wrong in she getting married to a family friend that she knows the wife very well, that the man is also a close friend to her ex-husband. For all those of you that don't see it to be a shameful thing, a dirty thing to do, that have no morale, that see it to be a pé kí ló wà ńbẹ̀. For those of you that you know that are reasoning in that perspective, fine. But òun kọ́ ló yẹ kó showcase ẹ̀. Ọkùnrin yẹn tó bá wà proud, òun ló yẹ kó ṣe é. If that man is proud of you, Proud of what he's doing, proud of marrying you over his wife. He should be the one to do that, not you. It's not as if pé o ò tí marry rí, o ti fẹ́ kínní, o ti fẹ́ kejì, o ti bímọ fẹ́lẹ̀, o ti bímọ fẹ́lẹ̀, and you've been romantically linked with different men. But why is Mercy always stopping her children from relating with their father? No matter the money that Mercy is making, tó máa fi train àwọn ọmọ yẹn, Mitchell will still carry that hatred in her heart forever for not relating with her father. Let us stop looking at this matter with emotions. Let our motherly instincts kick in. Ìyẹn àwọn obìnrin. Women, we always wait. Do you women even think you are the only one that have emotion? You don't know that men too, that they have emotions. You forget that obìnrin kan ló ló bí àwọn ọmọ ọkùnrin yẹn. As a mother, consider yourself a mother. Your son has a problem with his wife, and suddenly the picture surfaces on social media showing your son, your son's friend, and with his wife. I mean, look at it from that perspective. It is possible that Adekaz and Mercy were not sleeping with each other, dating each other then. Don't forget that both of them work together. Adekaz work with Mercy, they work together. Maybe in the process of doing business, doing together, they started dating. Whichever way, whether this lolo, whether that, they started dating, sha. Nǹkan tẹ́mi against níbẹ̀ ni wípé you can find love in strange places, but there are some strange places that you need to use your sense. You can find love in a different place. Ọmọ mẹ́rin lobìnrin yìí bí fún mánì yìí. Tó bá tẹ̀ máa fẹ́ yàwó méjì, is entitled to marry. But there are way basic things are done. If you find yourself in that situation tomorrow, it is not you that should publicize it. Let the man do the publicity by himself. Let the man do it, that publicity. If that man cannot stand doing that publicity, you are just disgracing yourself. You are just shaming yourself. And then you are not putting your children into consideration. Why is Adekaz not publicizing it? Tó bá mọ̀ pé nǹkan tóun ṣe ipò wà òkè, òun ló yẹ kó publicize, òun ló yẹ kó showcase ẹ. What if he knows that what he has done and is bold of it and is proud of it? Nobody say he cannot marry another woman o. So kò wá sóbìnrin mi níta mọ́, Mercy nìkan ló wà available. Àwọn nǹkan kan wà tó tì èèyàn lójú ju olè lọ. There are some love that you need your sense to resist with all your mind, with all your strength. Torí wàá wo ibi tó ti ń bọ̀, wàá put a lot of things into consideration, wàá gbára ẹni sense. Ó ní àwọn love kan tó jẹ́ pé o láti resist. You don't know, I'm talking, you don't know the pains that are involved in your husband getting married to someone that you know. Someone that you know. The pains that are involved in it. Marrying someone you know. Somebody that is like a family friend. Tó máa wálé, ẹni tó pé o ti dáná fún, tó ti jókòó, tó ti bẹ́ẹ̀, tẹ́jọ ṣeré. She was the one that flaunted Gentry. Kò sí anybody tó mọ Gentry. She is the one that came out herself and started flaunting Gentry. Was the way she did for Adekaz was the same way she did for Gentry then too. You can find yourself in where you don't. There's some love that ẹ tiẹ̀ wá dúró náà o. With all these things that are going on. Please, Laret, I'm sure we all know Laret. Laret, the ex-girlfriend of Pasuma Wonder. She posted about this matter. Ẹ jẹ́ nǹkan kan tó kọ. She said, you see, eh? My final piece of advice to all women, if you like, abuse me. If you like, hear words. If a man is struggling, abeg, let him struggle alone o.
To avoid future painful history. She went again and wrote another one. She said, ó ga o, ó lágbára o. So people do not value integrity anymore or what? Sha, una sha know the type of woman you fit do una ori buruku with sha. Definitely not my type, 'cause craze pass craze yo. Ẹ̀mí yín ò lè gbé, ẹ̀mí yín ò lè gbé, ẹ̀mí yín ò lè gbé rárá o. Na me Laret talk am. She went ahead and posted another one. Dem dem dem. Ọmọ olóbò promo ni ìwọ gẹ́ yìí jọ, kí ló dé? Àfi ìgbà tó fi òbò da ìgboro rú. It's so disgusting. If you must marry, abeg apply full common sense, self-worth and integrity to it. Na so you dey fuck, na so you dey tusi tusi your so-called errand boy for Ilupeju. Omo man, you be olobo pit latrine. She went again and wrote another one. Only sensible people will understand. I attended a wedding. A man boldly celebrated a wife. And I'm not against both wives. I'm saying it here publicly for you now. Tí ẹ lọ́pọ̀rọ̀ senseless people fighting with emotions in keypad. A Muslim man can marry four wives. Let the man do the announcement so that there won't be any misconception and case closed. Period. Stop comparing. She went ahead and said, Eléri ibú ni yín. If we support, una go talk. If we no support, una go talk. Let's just continue to take each other catch cruise since una pepper lies, una prefer lies and pretend. Àwọn wèrè òsínwín òsínwín people. Olóṣó wey marry na holiday e go now, meaning aṣẹ́wó wey marry holiday ló lọ ló gbà, ó máa padà resume later. Ìyẹn Laret, òun ló kọ gbogbo epistle yẹn. But kí ló tẹ̀ máa ń ṣe Laret náà? Tí nǹkan kan bá ṣẹlẹ̀, òun á wá bẹ̀rẹ̀ sí ní máa kọ epistle. Mi ò mọ ọkọ tó kàn nínú gbogbo ọ̀rọ̀ yìí. I think when she wrote the first one, people started dragging her that shebi she went to the wedding of Wasiu Ayinde to Emanuela, so she did not know what Emanuela did was not good àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. She now said, wedding tóun lọ, ẹni yìí ó publicly ó announce ẹ̀, ó publicly showcase boldly obìnrin yìí o. Eléyìí is the other way round. Ìyẹn Laret, ìyẹn ex-girlfriend Paso Wonder, òun ni ó sọ gbogbo ọ̀rọ̀ yẹn. She's always gbogbo nǹkan, she's always taking it to a personal to another level ni. Anyway, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Mrs. Funsho, the wife of Kazeem Adekaz, me, I'm going to advise you, do not leave your husband yo. Do not leave your husband. Ẹ má fi ọkọ yín sílẹ̀ o. Don't leave your husband rárá rárá. Ẹ má kọ ọkọ yín o nítorí pé ó lọ fẹ́ Mercy o. Do not leave your husband. Ẹ má fi ọkọ yín sílẹ̀. He is known, tó bá fẹ́ ẹni tó ti níyàwó, ó máa gbà, ó máa ṣe tẹ́ni ọkùnrin yẹn máa lé ìyàwó ẹ̀ lọ, tó máa gbàgbé àwọn ọmọ. Ó ṣe fún Gentry, ó ṣe fún first ọkùnrin tó bímọ fún. Ṣáà ẹ̀ dúró ná. So the first man kò dá Mercy, the second one kò dá, the third one leléyìí o. You are not even considering your children in you saying you want to settle down, you want to get married, you want to get married, you want to get married. If you get it wrong the first time, you're not supposed to get it wrong the second time. You are not supposed to get it wrong the second time. And then you know what you are doing. Adekaz, if you are bold of what you are doing, you should be the one to showcase Mercy. You should be the one to announcement publicly of Mercy, not the other way round. To me, Mercy acted like a person that has no intake, although ó fẹ́ Ambode, Ambode ò wọlé second time o. Ó dà pé wọ́n ní tó bá ti fẹ́ ọkùnrin tó lówó lọ́wọ́, ó máa jẹ wọ́n run, á gbé báàgì lọ. Ó máa jẹ wọ́n run, á jẹ báàgì lọ. Ìgbà tó jẹ Uncle Láre títí títí tí ó jẹ́ keegun.
She was a promiscuous woman. While she was married, she was a promiscuous woman, sleeping with different kind of men. Ó ní man kan, mi ò kàn fẹ́ dárúkọ wọn ni, tó jẹ́ wípé Mercy máa sùn sẹ́gbẹ̀ẹ́ ìgbà tó ṣì wà married sí Lanre, ó máa wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ọkọ ẹ̀ Lanre, tá máa ṣe video call pẹ̀lú ọkùnrin èmi, tá máa ṣe video call pẹ̀lú ọkùnrin èmi. Má nìyẹn fúnra wọn ni wọ́n fẹnu sọ, tá máa ṣe video call pẹ̀lú ọkùnrin èmi, telling him, "Ẹ ra ticket fún mi, màá wá sí Amẹ́ríkà wá." Ìyàwó ilé ni o, tó wà láyé abẹ́ ọkọ o. When the husband was saying that this woman is cheating, she's this, she's that, nobody allow Mr. Lanre to talk. Nobody believed him or even gives him the chance to explain himself. Everybody bashed him. You know, my gender will always come out to be the one to first of all say, "Ah, ó ṣe mí báyìí o," pity party, create pity. They make everybody start bashing the man. Ọkùnrin nìkan ni kò dá, obìnrin ló dá, obìnrin ló mọ̀ wá wù jù. You know, it's my gender, so mo mọ̀ nǹkan tí gender mi máa ń ṣe dáadáa. Òun ló máa kọ́kọ́ bọ́ síta, láwa kọ́kọ́ wá ké wá síta, ikún èké akọ́kọ́ wá sọ yìí, so that everybody máa sáré máa believe, everybody máa pity ẹ̀. Ah, that Lanre is a woman beater. Ah, Lanre is igbá, Lanre is ṣàgbọ̀n, Lanre ṣe kinní kan. Me, I didn't say anything that time because even Mr. Lanre fucked up. You shouldn't have divorced your wife for you to marry Mercy, because Lanre then had to separate from his wife, divorce his wife because of Mercy, to marry Mercy. So even in that marriage, a lot of things that he was enduring and going through, but kò lè sọ̀rọ̀ síta torí everybody máa ṣòṣèbó tán yín, ẹ fi ìyàwó yín sílẹ̀ lọ fẹ́ Mercy. So wọ́n gba oríṣiríṣi nǹkan mọ́ra gan. He accepted a lot of things that he cannot talk because kò lẹ́nu ọ̀rọ̀, kò ní ẹnu ọ̀rọ̀. But tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin, kò sí anybody tó máa fẹ́ gbọ́ from the other side of the ọkùnrin ká tó judge. Tó bá ṣàti jẹ́ pé obìnrin ló kọ́kọ́ gbé wá síta, ló kọ́kọ́ kékeré wá ta, a ní gbọ́ tẹnu ọkùnrin yẹn. Bọ́kùnrin yẹn tiẹ̀ sọ̀rọ̀, a ní believe, àní jẹ́ kó sọ, a ò ní reason pẹ̀lú motherly instinct wa, because ọkùnrin náà tẹ̀ ń condemn yìí, obìnrin kan ló bí. Ṣèbẹ́yìn náà bímọ tiyín, ẹ bí ọkùnrin tiyín, ẹ bí ọmọ ọkùnrin, ẹ bímọ obìnrin, but we will not. Everybody will be on the woman, on the woman ni. Everybody will ṣe kí ni, kọ̀yìn sí ọkùnrin yẹn, kò nobody bá fẹ́ gbọ́n nǹkan tó fẹ́ sọ. That is what we normally do, and that is what Mercy did in her issue with Lanre Gentry. There is this issue that happened or that has been going on in Eko Idumota area of Lagos State, where boys, Agbero boys, they are fighting themselves. Ìyẹn National Union of Road Transport Workers fighting themselves. You know, such classes or clashes are not really new. You know, it's not new. Àwọn agbèrò yẹn tó jẹ́ pé wọ́n da Èkó rú, and it is between àwọn ikọ̀ MC Olúọmọ àti ìyẹn Kunle Poly. Now, a video of MC Oluomo came out where he was explaining, or where people asked him that kí ló ń ṣẹlẹ̀, that he gave his explanation. Now, I don't know why, because of his spoken English, I'm going to include that video after I finish what I want to say. That there's an issue, although Kunle Poly came out and said, pẹ́pẹ́ sí o, MC Oluomo is behind the killings and all the chaos that is happening in Eko Idumota. Ìyẹn Kunle Poly said so. Now, MC Oluomo is the state chairman, while Kunle Poly is a branch chairman in Eko Idumota. Kunle said he has 19 units that MC collected 12 and left the remaining one to him. I think he wants to collect it back or something like that. That is, Kunle Poly does not want to respect his oga because MC is basically his oga, since he's the one reigning currently as the state chairman of Lagos State. So Kunle Poly wasn't like when MC was trying to become the state chairman then, Kunle Poly was not part of the people that supported MC Oluomo then. He was against MC Oluomo. So Kunle Poly is saying because he didn't support Kunle, I mean, he didn't support MC Oluomo then, is the reason why MC Oluomo
Try to make him probably suffer or something like that. So Kunle Poly is basically disrespecting his oga or something like that. So, but they are all just fighting in Eko. Àwọn national union ni wọ́n mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ara wọn. Although I want to get first hand information, I'm going to do an interview with them, one of them, tomorrow, and I'll get whatever is going on. But let's see the video of ìyẹn MC Oluomo that people are abusing him, that his English that he's saying is not correct. Are you all forgetting that English language is not our language? Like, I don't know why people are making jest of him with because he can't speak English, because he can't speak English, pé kò kàwé, kò mọ English sọ. English language ò kí ń ṣe language wa. At least Yorùbá ni, ó dẹ̀ sọ Yorùbá fluently. So kí ló dé tẹ́ fi ń ṣe yẹ̀yẹ́ pé kò gbọ́ English àbí kò mọ English sọ àbí ó tàbọn àbó ṣe gbá kan? Let us stop doing that. Let us normalize not be rating one language over another one. Ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ. Tẹ́ bá meet èèyàn tó bá mọ English sọ dáadáa, kí lẹ fẹ́ máa fi ṣe yẹ̀yẹ́ fún? Ṣé English wá jẹ́ èdè bàbá àbó jẹ́ èdè ìyá ẹ̀ ni? Kò ń ṣe èdè bàbá ẹ̀, kò ń ṣe, it's not your mother or your father's tongue. So why would you be abusing or be making jest of someone? Ẹni yóò gbọ́ English or ó tàbọn or kò lè sọ English or kò lè ṣe gbá. Ṣé English wá jẹ́ language wa ni? Ṣé English wá jẹ́? I normally, even on my channel, sometimes people will be abusing me. Ah, yeah, kí ló ti ń pè SMC ò gbọ́ English o, SMC sì ṣe kinní kan kinní. I mean, English language ò kì í ṣe language wa, àyọjúràn là ń ṣe. So let us stop it. Let us put an end to always making jest of ourselves. Tó bá tẹ́lẹ̀ ò bá gbọ́ English àbí tó bá sọ English dáadáa. Let us stop it. To me, let us stop it. Nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká stop ẹ̀. Tó bá tàbọn so, ṣé English wá jẹ́ language ẹ̀ ni? Tí ó bá kàwé ńkọ́? So tí ó bá lọ school ńkọ́? Ìgbà yẹn ńkọ́? Ṣé gbogbo everybody ní a máa wà educated ni? Let us stop that. Although the interview that he did is to me just laughable, because ó ń sọ bẹ́ẹ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ ní òun, bóun ṣe jẹ́ state chairman o, tí nǹkan bá ṣẹlẹ̀ ní branch kan, branch chairman ibẹ̀ yẹn máa kọ lẹ́tà sí òun pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ o. Òun ò dẹ̀ tí rí lẹ́tà kankan tí Kúnlé kọ wá pé nǹkan kan ṣẹlẹ̀ ní unit ẹ̀ débi wípé òun fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Òun dẹ̀ kẹ̀rẹ́, Kúnlé Poly nọ́mbà ẹ̀ kò lọ, kò dẹ̀ kọ lẹ́tà sóhun, so òun ò mọ̀ kankan tó ń ṣẹlẹ̀ ní ibẹ̀ for now. Òun dẹ̀ ti ní káwọn ọlọ́pàá kí wọ́n ṣiṣẹ́ ọwọ́ wọn, kí wọ́n kó gbogbo àwọn tó bá ti fa wàhálà. So nǹkan tó sọ nínú fídíò yẹn nìyẹn, ẹ gbọ́ kẹ́ ẹ wò ó.
Gbọ́, ẹ máa gbọ́. I'm the state chairman, National Union Road Transport Worker. Kunle is branch chairman. Ẹ ti understand this? I'm the state chairman. You understand? Anything tó bá happen ní branch tó ní kálukú bá ti ń ṣiṣẹ́, a kọ lẹ́tà wá sí state. Ṣòye yìí sì máa wá ìwé ẹ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, but I no see any letter now. Tó bá yìí sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ l'Ékòó, ó dìgbà tí bá rẹ́ni tó jẹ́ branch chairman yẹn láti lè wá complain fún mi pé nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ l'Ékòó. But ẹni tá a rí pé tó ti pa fóònù tá a mọ̀ náà tú ẹ̀, mo lè sọ pé káwọn ọlọ́pàá ṣe best investigation ní orí ẹ̀. Ẹni tó bá ṣẹ̀, ọlọ́pàá ṣe kí ni, àmú àfọwọ́ òfin mu. Ìkọ́ tẹ́mi yìí mọ̀ pẹ́ nìyẹn. Ṣó ti yé yín?